Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pẹ́ mọ́ lójú ìránṣẹ́ Ọlọ́run tájọ máa tukọ̀ abala àkọ́kọ́ tàbí ní ọ̀rọ̀ tó ń lọ tàbí ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́. Àwọn náà ní Olùṣọ́-àgùntàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ máa kú kalẹ̀.
Ẹ kú ilé, olóòtú.
Inú wa dùn láti tún rí yín lónìí.
Ògo ni forúkọ Ọlọ́run, ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run kọ́ máa kú ọjọ́ ìsinmi.
A kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wo ètò yìí, ojú yín ò ní fọ́.
Àmín.
Ìsinmi aláyọ̀ là á ṣe.
Àmín.
Ọdún yìí á rọ̀ yín lọ́rùn.
Àmín.
Ọdún yìí, ní orúkọ Jésù, ẹ kórè ohun rere.
Àmín.
Ayọ̀ Ọlọ́run á kún inú yín.
Àmín.
Ẹ kú ilé, ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ ṣeun púpọ̀, Olùṣọ́-àgùntàn. Níta fẹ́ bu ọmọ Ọlọ́run gbọ́ ńlá àkókò yìí la pè ní ìmúra tí kò bu ọlá fún Ọlọ́run. Ńlá kò rí tí a jẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀. Bí a bá wò ó lọ sọ́tún, ta wò ó lọ sósì, ta wò ó káàkiri, ó yẹ àti ẹ̀ ti mẹ́nu bọ̀ ọ̀rọ̀ ń gan tó di wípé bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan sọ wípé ìlú tí ò sófin wọn lẹ́sẹ̀ ò sí, pé torí náà ń tà bá lófin fún tà ní kankan bó là ṣe ń ṣe, ó dàbí pé kálukú bẹ̀rẹ̀ sí ní gbégbé ayé tó wù. A sì rí wípé oríṣiríṣi ẹ̀kọ́ ló wà, ẹ̀kọ́ ti ènìyàn, ẹ̀kọ́ Kristi dúró, ẹ̀kọ́ ènìyàn náà dúró, ẹ̀kọ́ ọ̀jọ́ lóríṣiríṣi. Òǹkálùkù sáà ń ṣàmúlò ẹ̀kọ́ tó wù wọ́n. Ẹ̀ la wá rí wípé àwa tí àwa pè ní Kristẹni lọ́pọ̀ ọgbà, àwọn èèyàn tá à ń fojú Kristẹni wò pé Kristẹni lélẹ́yìí, Kristẹni sì túmọ̀ sí ọmọ Ọlọ́run, ó túmọ̀ sí àwọn èèyàn bíi Kristi, àwọn tí a lè rí àwòrán Kristi lára wọn pé àwọn bíi Kristi lélẹ́yìí. Ló wá di wípé àwa ń bá àwọn ìmúra kan tí ò bu ọlá fún Ọlọ́run, àwa mọ̀ yàtọ̀ láàárín ọmọ Ọlọ́run àtọmọ ayé. Ẹ̀ ó wá dàbí ẹni wípé ẹsẹ̀ èrú ti wá dàpọ̀ mọ́ tẹran, àwa fẹ́ lè mọ̀ yàtọ̀ láàárín wọn, àwa fẹ́ mọ̀ yàtọ̀ láàárín òkùnkùn ohun ìmọ́lẹ̀. Aṣọ tí ìmúra tí a máa ń rí nínú ayé lọ́dọ̀ àwọn tí ò mọ Ọlọ́run, lọ́dọ̀ àwọn tó jẹ́ wípé bí wọ́n bá ṣe é gan, wọn ní nǹkan kan tí ó bá wọn wí, wọn ò ní kọlà àyà, wọn ò tilẹ̀ ní ta lè pè ní ẹ̀rí ọkàn tí máa ń bá ní wí, wọn ò lẹ́mìí mọ́ tí máa ń sọ wípé rárá, ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, àwọn múra bó ṣe wù wọ́n. Àwa tún wá ráwọn Kìrìsìtẹ́nì tí ń lọ ilé ìjọsìn táwọn náà wá múra báwọn ò ṣe wá múra, ni ló wá mú wa wò pé ó yá pera wa sákìyèsí, bó o ní Kìrìsìtẹ́nì gan ṣe yẹ ó múra, irú ìwọṣọ wo ló yẹ kí Kìrìsìtẹ́nì, bó o la tiẹ̀ ṣe ń ṣe. Lápapọ̀ la wò pé àti múra àti wọṣọ èyí tí ò bu ọlá fún Ọlọ́run, ẹ̀jẹ̀ àfojú táwọn eléèbó ń pè ní indecent dressing ni la fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Olùṣọ́àgùtàn, nínú ìwé Genesis orí 1, orí 3 ní ẹsẹ̀ Genesis orí 3 ẹsẹ̀ 21, ó ní àti fún Ádámù àti fún aya rẹ̀ ni Olúwa Ọlọ́run dá ẹ̀wù awọ, ó sì fi wọ̀ wọ́n. Bàbá ńlá wa Ádámù Éfà ni wọ́n ta sí àgẹ̀rẹ̀, wọ́n sì rí wípé àwọn wà ní ìhòòhò, wọ́n náà jẹ́ gán ewé ọ̀pọ̀tọ́, wọ́n fi bora wọn. Ṣùgbọ́n Ọlọ́run dá àwọ̀, ó fi àwọ̀ ẹran ó fi bò wọ́n dípò ewé ọ̀pọ̀tọ́ tó lè ya mọ́ wọn lára. Olùṣọ́-àgùntàn, mo fẹ́ kẹ́ ẹ ṣe lálàyé fún àwọn ọmọ Ọlọ́run tó ń gbọ́ wa, kí là ń pè ní, kí ni ìmúra? Mo fẹ́ kẹ́ ẹ ṣe lálàyé àti pé kí ni pàtàkì ìwọṣọ gan.
Ẹ ṣe, olóòtú. Lẹ́ẹ̀kan sí mọ́ kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run níbi gbogbo tí ẹ ti ń wo ètò yìí, ẹ kú ọjọ́ ìsinmi. Ìwọṣọ, láyé ìgbà yẹn ní tá a bẹ̀rẹ̀ ní alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n kọ́ wa pé clothes is anything we wear to cover our nakedness, pé aṣọ ló máa ń bo Ìhòòhò.
ìhòòhò wa.
Ṣùgbọ́n tá a bá tún ní ká tún wo ìmúra, ó jìn díẹ̀ ju ọ̀rọ̀ ìhòòhò nìkan. Torí pé kó tó di pé Ádámù àti Éfà wá wò pé ó yẹ kán wọ aṣọ, Bíbélì wípé àtọkọ àti ìyàwó, orí 2 ẹsẹ̀ tó gbẹ̀yìn, wọ́n wà ní ìhòòhò.
Ojú òsì tí wọ́n.
Torí ògo Ọlọ́run bò wọ́n. Ṣùgbọ́n ìgbà tí ògo yẹn lọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń wò pé ṣáà ní nílò aṣọ. Ìyẹn túmọ̀ sí pé tí aṣọ bá tiẹ̀ bo ìhòòhò, iṣẹ́ aṣọ ó tún ibẹ̀ kọ́ ló parí sí. Fún àpẹẹrẹ, aṣọ ó jẹ́ reflection culture. Aṣọ máa ń reflect culture. Fún àpẹẹrẹ, tẹ bá rí àwọn tó wọ bí red red, àwọn pé à táwọn oníṣàngó nìyí, táwọn ènìyàn bá múra àbí kíní kan kíní kan, aṣọ ó máa pé àṣà abìkan ni.
Bí àwa Yorùbá ti máa ń wọ bùbá àti sọ́ọ́rọ́.
Ó máa ń reflect tradition.
Táwọn obìnrin wa máa ń àti bùbá.
àwọn obìnrin So aṣọ, tẹ bá ti rí èèyàn gbàgbé tẹ ní pé àṣàrà bíbà yìí nìyí, ẹ bá rí àwọn nígbà ṣé Kànúrí lẹ́ni, àbí ṣé Ìgalà lẹ́ni, àbí ṣé ará Ghana lẹ́ni, aṣọ ìyẹn ìkan.
Ìkejì ni pé aṣọ tún máa ń jẹ́ kán mọ iṣẹ́ èèyàn. Fún àpẹẹrẹ, tẹ bá rí bóyá ẹni tó múra, tẹ bá dé hospital, tẹ bá ẹ ti mọ̀ pé dókítà ni ẹni, bóyá ó kàn bóyá ó gbé èèyàn wá ni àbí nǹkan kan. Tẹ bá rí lọ́ọ̀yà, tẹ bá rí ìmúra ẹ̀, aṣọ ó máa ń reflect profession èèyàn.
Ológun.
Tẹ bá rí ológun, ẹ rí ìmúra wọn, bójú ọlọ́pàá lẹ rí lójú ọ̀nà. So tí ọlọ́pàá bá ń kúrò ńlé, ó mọ̀ pé iṣẹ́ báyìí báyìí lòun ń ṣe. Ìmúra yẹn, ẹ rí i pé ẹni tí ẹ bọ̀wọ̀ fún, bóyá ó dá yín dúró lójú títì àbí kankan, tẹ́ wò pé ta ní láàrin 30 ìṣẹ́jú tó bá ti lọ ṣéǹjì aṣọ tó ti bóyá ó ti jẹ́ bí ẹrù àbí nǹkan kan, tí gbà ọ̀gá àbí lágbájá aṣojú ìjọba ẹ̀dùn. So aṣọ máa ń reflect profession èèyàn. Ìgbà míì aṣọ tó máa ń ó tún máa ń reflect identity èèyàn. Fún àpẹẹrẹ, bí téèyàn bá jẹ́ bí ọmọ ilé ọba, àbó jẹ́ bíbi tán ti ń ṣe, tẹ́ bá rí ìmúra, Yorùbá tiẹ̀ ní pé tá a bá rí ọmọ ọba, Àrídàsákì lára ẹ̀.
Àwọn àrídàsákì.
Aṣọ tó máa ń reflect status èèyàn. Pé bí fún àpẹẹrẹ, tá a bá fi jẹ sí àwọn tó máa ń wo bọ́ọ̀lù, tá a bá fi ṣàpẹẹrẹ, wọ́n rí aṣọ méjì tó ṣe pé bákan náà ni, tó ṣe pé ẹgbẹ́ kan náà ni méjèèjì wà fún. Láyé ìgbà ó ní ₦500 lè wà, ó ní 2,000 lè wà. So aṣọ tó máa ń portray pé status èèyàn. So tá a bá ní ká wò ó, ṣe rí ìmúra, Yorùbá ní pé ìrínisí nìsọnilọ́jọ̀. Bàbá ṣe rí ènìyàn, torí ìgbà míì ẹni tí ọmọ Ọlọ́run gbọ́dọ̀ mọ̀ nìyẹn. Ṣe rí ìrínisí wa, ó wà lára nǹkan fi máa ń address wa ńgbà míì. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo ìwé Exodus orí 3, ẹbí Genesis orí 3 lẹ́ka lẹ́ẹ̀kan, tẹ́ bá wo Exodus orí 3, bóyá ẹsẹ̀ 19, Exodus orí 3, ẹ bá wo ẹsẹ̀ 19, nígbà tí Mósè dé.
Èmi sì mọ̀ pé ọba Íjíbítì kì yóò jẹ́ kí ẹ̀yin kí ó lọ.
Ẹ dákun, orí 2, orí 2 ló ti sá kúrò ní orí 2, ẹsẹ̀ 19. Nígbà tí Mósè kúrò, tó sá kúrò ní Íjíbítì, tó rí pé ọ̀rọ̀ yìí ò bò
pé tóun ṣe wípé ará Íjíbítì kan ni ó gbà wá lọ́wọ́ àwọn olùṣọ́ àgùntàn.
Hallelujah.
Hallelujah.
Tana ló gbà wọ́n?
Ará Íjíbítì.
Ṣùgbọ́n nítòótọ́ ará bo ni Mósè?
Ọmọ Hébérù ni.
Ṣùgbọ́n kí ni tán rí?
Ìmúra rẹ̀.
Ìmúra tán kọ́kọ́ rí ló kọ́kọ́ deceive wọn. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ò mọ̀ pé ojú tán fi ń wora wọn. Ṣé rí ìmúra ẹlòmíì, ogun nǹkan míì tí bá tú bí tẹ́lòmíì tó ń invite sí life wa rẹ̀, ogun tí ò yẹ kó. Fún àpẹẹrẹ, ṣé mọ̀ pé tí bóyá tógun kan bá bẹ́ sílẹ̀ níbì kan, àbí bóyá ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ níbì kan, tọ́lọ́pàá bá dé bá ní pé kí gbogbo wọn kó lie down àbí kankan, ṣe pé tó bá rí aṣọ tó rí jagunjagun bẹ́ẹ̀, ó mọ̀ pé nìyí òkun ṣe ẹni ẹgbà. Bí Mósè ṣe dé Íjíbítì, bó ṣe dé ìlú ibi tó ti padà fẹ́ yàwó Mídíánì, ojú tán fi wò ní pé bí lágbájá yìí ṣe rí o, bí lágbájá yìí ṣe rí o, ará Íjíbítì ni. Káti ẹ̀gbà pé bóyá ará Íjíbítì ṣẹ̀wọ̀n tẹ́lẹ̀ tán ti ń wò pé ìjọta bá ti padà rí Íjíbítì míì o, Ojú Íjíbítì náà fi wò ó, kò múra bí ilé ibi tó ti wá.
àgbẹ̀sán lára rẹ̀.
So aṣọ jẹ́ ní tí wọ́n máa ń rí tán fi. Mo fẹ́ ká mọ̀ kíní kan pé tí ènìyàn tẹ́ bá rí ènìyàn, fún àpẹẹrẹ, bàbá kan tí ó jẹ́ bí àwòkọ́ṣe fún wa, wọ́n sọ kíní kan fún wa láyé ìgbà yẹn tá a ṣe wà ní ilé ìwé. Wọ́n ní pé obìnrin kan ní pé wọ́n ti ó máa ń gbọ́ ìwàásù wọn lóríṣiríṣi, pé lọ́rọ̀ kan ṣá, ọjọ́ kan ó gbọ́ pọ́n wá wàásù níbì kan, ló bá ó ṣáà fi gbogbo ohun tó ṣe ilẹ̀ pọ̀, wọ́n á wá, ó wá rí wọn pé gbòòrò wa ló wá ń sọ fún kí ló ṣẹlẹ̀, pé bàbá òun ti máa ń gbọ́ ìwàásù yín lórí ẹ, ó dá bí ọmọ Ọlọ́run ṣe gbúdọ̀ múra, àwọn ìmúra tí ò bọ́lá fọlọ́ kí, ṣùgbọ́n òun wò pé ṣe bí inú ẹni nígbàgbọ́ ẹni, pé òun kì í dá sí, òun ò kà sí, pé òun dẹ̀ fẹ́ràn evangelism, ìjèrè ọkàn. Pé níjọ́ kan lòun bá jáde, gbé Bíbélì, òun bá bẹ̀rẹ̀ sí ní nínú campus ní yunifásitì, òun bá bẹ̀rẹ̀ sí ní wàásù fáwọn èèyàn. Òun wá dé ilé kan, ìyẹn wá jẹ́ mùsùlùmí. Pé òun bá yẹn sọ̀rọ̀, òun bá pé ìgbà tó yà nìyẹn ni pé excuse me, kan ṣe dúró náà, gbogbo atótónu yìí pọ̀, ta ni ọ́? Àgbà ọmọ Ọlọ́run lòun, ṣé bóun gbé Bíbélì wá? Kí ni pé irọ́ o, pé wọn kì í ṣe ọmọ Ọlọ́run. Tó wọn bá ń ṣe ọmọ Ọlọ́run, gbogbo tó ń sọ ìwọ̀n ò ní lè máa sọ pé gbà pé ìyẹn wá sọ fún òun pé àwọn ọmọ Ọlọ́run tí àwa mọ̀, àwa Kìrìsìtẹ́nì táwa mọ̀, ó ní ìmúra tó ó ní bọ́yọ̀ ṣe máa ń múra.
Ìmúra rẹ̀ yóò jọ ti Kìrìsìtẹ́nì.
Ah, wọ́n ló nínú òun bàjẹ́ pé ìyẹn ni pé gbogbo ohun tó ti ń ṣe látẹ̀yìn wá, pé iṣẹ́ tá a jóná lòun Ló bàbá yẹn ní pé ijọ́ tó wá gbọ́ pọ́ máa wá ló wá bẹ̀rẹ̀ sí sọ, bàbá yẹn nípa àwọn onípè wẹ́ Olúwa ṣeun pé etí wàásù ò lè ṣe, mùsùlùmí ṣe.
Iṣẹ́ asán.
So ayé ní àfojúsùn, àwọn ènìyàn ní àfojúsùn. Tá a bá sọ pé Kìrìsìtẹ́nì ni ẹnì, Ìgbà kan kíní kan ń trend lórí social media nígbà pé bóyá bí àwọn aṣojú ìjọba wẹ́wẹ́ tó bá jọ́lọ́pàá ń sìn tó ló wọ bedroom slippers àbí tó ló jọ́lọ́pàá tó wọ pé ṣé kíní pé ṣé ó bu ọlá fórílẹ̀-èdè. Bẹ́ẹ̀ náà ló ṣe rí. So àwọn nǹkan tí ìmúra wà fún nìyí. Àwọn tá a dẹ̀ gbọ́dọ̀ mọ̀ lọ́kàn nìyẹn pé tí bá ń múra, tí bá ń jáde, ẹgbẹ́ ayé ìgbà yẹn tá a bá ń jáde nílé wa ní pé rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Ìmúra mi tí mo bá dé tàtà ni mo reflect.
Ọ̀nà ló fẹ́ mo fẹ́ wá béèrè olùṣàgùtàn lẹ́nu bíi torí mo fẹ́ béèrè pé kí là ń pè ní ìmúra tí ò bu ọlá fún Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ṣe lálàyé fún wa. Kó wá tó di pé ṣe lálàyé, mo wá fẹ́ fi eléyìí kún tó rọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ ní ìsìn, pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára yìí, ẹ ti rí oríṣiríṣi ntí bí wọ́n sọ ilé ayé, wọ́n tán sọ ilé ayé dà báyìí ní ìsìn. Ọ̀pọ̀lọpọ̀ gan ló jẹ́ wípé láàárín àwọn ọmọ nígboro tán ṣọmọ tán ṣe Kìrìsìtẹ́nì, àwọn Kìrìsìtẹ́nì kan náà sì wà ń kọpí wọn ni ló mú ká sọ̀rọ̀ yìí wá. Ọ̀pọ̀lọpọ̀ táwọn obìnrin ayé ìsìn wá ń tà ní ìhòòhò wọn náà wá ń gbé sórí ẹ̀rọ ayélujára yìí, tó jẹ́ wípé ẹ máa rí òòhò lọ́tùn, ẹ máa rí ní òòhò lósì, aṣọ tí ò bọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, mo mọ̀ pé wọ́n ti ń bá wa fi sí, a máa fi fọ́nrán àbí àwọn píkṣọ̀ láti máa ṣàlàyé tá à ń sọ yìí. Àwọn irú àwọn ìmúra bẹ́ẹ̀, mo mọ̀ pé wọ́n bá wa lò lọ́wọ́lọ́wọ́, wọ́n sì máa bá wa fi sí orí móhùnmáwòrán fáwọn èèyàn láti wọnú ilé. Ọ̀pọ̀lọpọ̀ ti wá gbàgbọ́ pé kò wá sí èrè fún wíwọṣọ tó bọlá fún Ọlọ́run, mímúra gẹ́gẹ́ bí ọmọlúwàbí. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n á rí pé bó ló ṣe wọṣọ tó rí tí ò tiẹ̀ gbé àwòrán ara rẹ̀ bó ṣe yẹ kó jáde, ọkùnrin ò mọ̀ ní pè ọ́, wọn ò mọ̀ ní fẹ́ ọ́. Ó ti wá di wípé àwọn èdè tá a wá ń gbọ́ lẹ́nu àwọn ọmọ ayé ni wípé káwọn múra láti pa àwọn kan tiẹ̀ pera wọn láwọn slay queen. Èyí ni pé kán múra kí múra wọn pa ọkùnrin, kọkùnrin ó rí wọn kó máa tọ̀ sára, kọkùnrin ó rí. Ìgbé ayé òun náà wá bẹ̀rẹ̀ sí ní gbé lórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọmọkùnrin olórin ti ìhìnrere tí máa ń kọ gospel, Moses Bliss, ó wá ló propose bí àwọn ilé ìbò ṣe máa ń ṣe pé ọmọbìnrin tóun fẹ́ fẹ́ làwọn aráwòrán ọmọbìnrin ọ̀hún, àríhun orí rẹ̀, kò bá wọn gbé wíìgì wọn bí wọ́n ti máa ń gbé sórí bíi ti àyámàtàgà bíi sinimá ìgbà kan, kò gbogbo àwọn ọ̀ṣọ́ tó pọ̀ jù, n kò káwọn ẹ̀ṣọ́ púpọ̀ sára. Ìmúra rẹ̀ bí ìgbà tá a bá sọ wípé nígbà kan èdè tán máa ń lò fáwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n máa pè wọ́n ní SU láyé àtijọ́. Wọ́n wá rí wípé irú ẹ̀dá bẹ́ẹ̀ ń tọkùnrin tá a rí bí celebrity tó jẹ́ gbajúgbajà tí gbogbo àgbáyé mọ̀ yìí, tó sì jẹ́ pé irú obìnrin bẹ́ẹ̀ ló yàn láàyò tó fẹ́. Àwọn èèyàn ti ń retí pé àbí obìnrin tí ó fẹ́ ni èyí tí múra rẹ̀ gan tọ́ṣọ rẹ̀ yóò lè kéńkà tí gbogbo orí ó máa kán tí ó máa. Mo fẹ́ kẹ́ ṣe é lálàyé pé àwa rí ó wá kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ìyẹn ni wípé àwọn tó bá ṣì ń múra tó bọlá fún Ọlọ́run, pé àwọn pẹ̀lú ṣì ń rí ọkọ fẹ́, tó ti tako notion àwọn èèyàn pé tí a bá ti múra ká ìmúra ká fẹ́ pọ ọkùnrin, kọkùnrin fẹ́ tọ̀ sára, ọkùnrin ò ní pè wá. Ṣùgbọ́n ẹni tí ò múra bẹ́ẹ̀, ó padà rọ́kùnrin gidi fẹ́. Mo fẹ́ kẹ́ ṣe lálàyé kí là ń pè ní ìmúra tí ò bọlá fọlọ́run, kẹ́ sì fún wa láwọn àpẹẹrẹ.
Ẹ ṣe, olótùú. Wọ́n ní pé amúkùn ẹrù ẹ wọ́, pé olókè náà ń wò, pé wọ́n wò sàlẹ̀. Lórí ọ̀rọ̀ ìmúra, ṣe rí ọkàn, Bíbélì sọ pé ju gbogbo nǹkan lọ pé ká pa àyà wa mọ́. Ṣe rí ọkàn ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìmúra yìí, ṣe rí àwọn kan ti gbàgbọ́ pé bí ẹ ṣe sọ pé táwọn bá múra nímúra pé ká ta ara wa Nígbà pé wọn ò tí ì múra.
ẹ̀yà ara wa lọ́pọ̀.
And bá ṣe sọ lẹ́ẹ̀kan pé aṣọ máa ń portray identity èèyàn. Mo rò pé nǹkan Àkọ́kọ́ tá a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ni pé ṣé ẹni tí ayé ni mí Àbí ọmọ Ọlọ́run ni mí?
Irú èèyàn téèyàn jẹ́. àbí ti Ọlọ́run?
Torí tá a bá ń gbìyànjú pé bọ́n ṣe ń múra láyé làwa náà fẹ́ múra, ó mì pé Bíbélì sọ pé ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni.
Bẹ́ẹ̀.
Torí ìgbà míì, ṣẹ́rí tá a bá ní ká máa wò pé aṣọ wo ló bu ọlá àbí tí ò bu ọlá, ṣẹ́rí kálukú tó ń ìfò ẹni tó múra tẹ kálukú, mo rí pé kálukú àṣìpàkà bí pé bá ń sọ̀rọ̀ pé kán máa mu ọtí àbí kán ṣe, kálukú àṣìpàkà máa wá ní tá fi tá fi ṣe kíra ẹ̀ lẹ́yìn.
tá fi kíra
Ṣùgbọ́n mo rò pé tá a bá kọ́kọ́ bi ara wa léèrè pé ìmúra mi, torí tí ènìyàn bá ti marry, èèyàn mẹ́ta ló ṣe pàtàkì fún láti pé kí ìmúra ẹ̀ kó bọlá fún. Ìkíní ni Ọlọ́run, pé ní tí mo wọ̀ yìí lójú Ọlọ́run, bóun ló ṣe rí?
Ojú wo lọ́lọ́run tí ṣe Bàbá mi, ojú wo ni ó máa fi wò mí?
Ìkejì, òun ni ọkọ àbí ìyàwó. Ìkẹta lòun fúnra rẹ̀ àtàwọn tó bá ń wò bí àwòkọ́ṣe.
Fún ẹni tí ò tí ì níyàwó, tí ò dẹ̀ tí ì lọ́kọ, nǹkan àkọ́kọ́ ni pé bó o ní ojú Ọlọ́run ṣe rí sí tí mo wọ̀ yìí. Bíbélì dẹ̀ sọ pé ẹ̀mí ni Ọlọ́run, àwọn tá a sìn Now, tá a bá jẹ́ni tó ní ẹ̀mí Ọlọ́run, a gbọ́dọ̀ dé level ibi tí ẹ̀mí Ọlọ́run á ti lè bá ènìyàn sọ̀rọ̀ pé ìwọ ọmọ mi, irú ìmúra yìí kò bu ọlá fún òun.
Wọ́n gbọ́dọ̀ sínú ẹ̀mí àti òtítọ́.
Tí ènìyàn bá jẹ́ni tí, fún àpẹẹrẹ, tí ènìyàn bá wọ̀ pé wọ́n pe àwọn kinní kan ní pé ó jẹ́ ibi ìkọ̀kọ̀ àbí bí ṣe ibi àṣírí lára. Àwọn ọbẹ̀ yẹn jẹ́ Ibi tí ò yẹ kójú
ibi tí ò yẹ kójú ó rí níta. ojú tó jẹ́ pé tó bá jẹ́ pé o ti lọ́kọ àbò oníyàwó ní ọkọ rẹ àbí ìyàwó rẹ nìkan ló lẹ́tọ̀ọ́ láti rí.
Òun náà ṣe ń pa àwọn aṣọ kan tá ní pé bedroom wears.
Nígbà ọmọ gan bá dákòókò kan, ó níbi tó ọmọ máa ń dàgbà dé tí òbí gan ò rí ìhòòhò rẹ̀ mọ́.
So irú àwọn yẹn ní tó bá ti ṣe mọ̀, èṣù máa ń fẹ́ gbé kí nǹkan tiẹ̀, nǹkan òkùnkùn kó rí bí ẹni pé ó sincere. A wá fẹ́ mú kí nǹkan ti Ọlọ́run kó rí bí ẹni pé ó nira. So ló ń ṣe ẹni tó kàn lè jókòó tó ronú pé àti bá múra bí ọmọlúwàbí, bí irú àwọn fọ́nrán tẹ ní wọ́n fi àwọn tó múra bí ọmọlúwàbí, tó múra dáadáa, pé irú wọn èṣù á máa mú kó bí gbàgbé àtó bá ń ṣe bí eléyìí, ó mà ní rọ́kọ̀.
Wọ́n lè sọ fún pé bó ló ṣe múra bí Tá a wá rí gbogbo tọ́lọ́run, gbogbo tọ́lọ́run dá sí ọ lára, ó yẹ kó ṣàfihàn rẹ̀.
eégún ló ṣe múra, ẹ wá wo. Now, tẹ́ bá wo Màmá Bọ́lá rẹ̀, over the years, one of the things tí mo rí lára ìyá yẹn ni pé ìmúra wọn láti ilẹ̀
Kò yí padà.
Tá bá dẹ̀ wo nídàkejì, ṣé mọ̀ pé wọ́n rí àwọn tó ṣe pé bẹ́ẹ̀ ṣe náà ń jẹ́ slay queen láti bí ọ̀pọ̀lọpọ̀ ọdún títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ìmíì tó ti ṣe lọ́dún 5, 10, ìmíì ò tí ì rọ́kọ o.
Bẹ́ẹ̀ni, àwọn náà la ṣe sọ̀rọ̀ tí Moses Bliss yìí.
Lórí pé à ń ta òwò ara bí àpé tá a bá ṣe
tó fẹ́ tó tara ẹ̀ lọ́pọ̀
títí. Ìmíì ti tara ẹ̀ títí títí tí Bíbélì sọ pé ìbùkún Ọlọ́run ní mú ní là láì fi làálàá. Kò ń ṣe pé bóyá ta ara wa bá gbéra wa síta ní hòhò. Ṣe in tó bá wọ́n ní pé inú ilẹ̀ láti máa ń wà, inú in tó bá tó níyì a máa bí góòlù.
níyì, tó níyì, Á lọ wà nulẹ̀ ní ibi ìpamọ́ ni máa ń wà.
Ìhòhò tó yẹ kó jẹ́ ti ọkọ àbí ti ìyàwó, torí kò Kò ṣe àwọn obìnrin nìkan ló ń múra ní múra tí ò bọ́ra fún Ọlọ́run.
Tó yẹ ó bọlá fún gan. Bẹ́ẹ̀ ni, Àtọkùnrin tọkùnrin tóbìnrin náà là ń sọ.
Mo pàdé ọkùnrin kan láìpẹ́, wọ́n ní pé wọ́n mọ̀kùnrin pé fákínní sókè bó tí mo kọ́kọ́ ní kó fi bẹ́nìtì sí, ó ní kò sí ń bẹ́. Mo dẹ̀ wá rí nítorí pa ṣó.
Ní tá a sì gbọ́ nínú ìtàn àwọn ságì tẹ fẹ́ mẹ́nu bà ń pé ó ṣòkòtò wọn ń jábọ́lẹ̀, àwọn ẹlẹ́wọ̀n ni wọ́n sọ wípé ọ̀dọ̀ wọn ló ti bẹ̀rẹ̀, torí wọ́n wá ní wọ́n bá arrest èèyàn pé wọ́n á gba ṣòkòtò rẹ̀, wọ́n á gbọ́ pé ṣòkòtò wò lé dúró díẹ̀ ni wọ́n máa jábọ́.
okùn ṣòkòtò bẹ́nìtì gbogbo
Àwọn ẹlẹ́wọ̀n ni wọ́n máa ó wá àṣà ẹlẹ́wọ̀n ló wá di àṣà tí àwọn èèyàn tí wọ́n wà lómìnira wá
ẹ rí ẹlòmíì, ẹ béèrè lọ́wọ́ ẹ pé torí láyé ìgbà èmi jẹ́ rò pé bóyá èmi ò mọ̀ pé ibi tán ti rà wá náà ti gé wọn pé bó ló ṣe ṣe ṣòkòtò ẹ tó.
Wọ́n á ní crazy jeans.
Ilé ìdẹ̀wà wà tó ṣe pé àwọn kan tiẹ̀ àwọn tẹ̀ ṣe lè máa wò pé ṣe lè mọ́dé bọ́, àwọn kan wà tó ṣe pé wọ́n ní kí ló wá rà, wọ́n ti fa ṣòkòtò ya sí méjì fún.
Olùṣọ́àgùtàn, Mo béèrè lọ́wọ́ ọmọkùnrin kan nílé ìjọsìn, torí ibi tí mo fẹ́ kẹ́ bọ́rọ̀ dé gangan nù, bí ọdún díẹ̀ mélòó kan sẹ́yìn lọmọkùnrin ọ̀hún bá wọ ṣòkòtò ọ̀hún wá ṣọ́ọ̀ṣì wa. Ó sì jọ ọmọ dáadáa, ọmọlúwàbí lára àwọn tí ń lùlù ni. Nígbà wá parí sáfíìsì, mo wá pè, kí lorúkọ aṣọ tó wọ̀ ṣòkòtò yìí? Ah, torí wọ́n ti yá lọ́tì níwájú lórí ibi tán ní ẹsẹ̀ ní gbogbo ẹ̀dá.
Owó iyebíye dẹ̀ náà rà o.
Tí ń ṣe ti wèrè. Wọ́n á ní, "Ah, bó o ní kí lorúkọ tán ń pèlè?" Ah, ó ní dáadé, ó ní crazy jeans ni. Mo wá béèrè béèrè kan lọ́wọ́, mo wá ní ṣé o crazy ni? Ó ní rárá, lòun ò crazy. Ẹ bó sọ pé crazy jeans ni.
Àbí?
Ṣebí aṣọ àwọn tó bá, mo rò pé aṣọ àwọn tí nǹkan bá kó sí lọ́pọlọ ló yẹ ó wọrú. Bí ẹ ti sọ lẹ́ẹ̀kan, wọ́n náà wọn kan mọ owó iyebíye náà lọ fi rà á, tí èmi gan ṣòkòtò tó rà tó jójú lówó tó dáa, wọ́n náà tún máa lọ ń gbé fún télọ̀ tí wọ́n tún télọ̀ lówó pé bá wa ya ṣòkòtò, bá wa sọ́dẹ̀ kìsà
Èmi náà gbọ́ kan ṣe irú ẹ̀. Now, mo rí i pé ọkàn wa la gbọ́dọ̀ kọ́kọ́ pera wa ká jókòó pé fún àpẹẹrẹ, tí mo bá jẹ́ ọmọ Ọlọ́run tí mo fẹ́ máa múra bí àwọn èèyàn kan torí pé wọ́n jẹ́ ti ayé, ìgbà wo lèmi náà fẹ́ ní brand tèmi táwọn èèyàn á wò pé ìmúra ti lágbájá yóò jẹ́ káwa náà bẹ̀rẹ̀ sí ní múra wọn.
pé ọmọ Ọlọ́run lélẹ̀ ilé ìyàtọ̀.
Ṣé lè lọ́pọ̀lọpọ̀ àwọn tá a fẹ́ copy ọ̀hún, wọ́n ń ṣe wọn ò tí ì mọ̀nà àbáyọ ni. Fún àpẹẹrẹ, ẹni tó ti ta ara ẹ̀ títí títí, tó ti ta ìhòòhò títí tí lọ́dún bíi 10, táwọn ẹgbẹ́ ẹ̀ ti bímọ, táwọn ọmọ ẹgbẹ́ ọmọ ẹ̀gán ti wọ secondary school, orí ẹ̀ ló sì wà tí ò tí ì lọ́kọ àbí tó bá kiri bẹ́ẹ̀ tí ò ní. Ọ̀pọ̀lọpọ̀ wọn tán bá mọ̀nà àbáyọ ni wọ́n ti yí padà. Àwa tá a wá jẹ́ ọmọ Ọlọ́run tó yẹ kán máa rí wa bí nǹkan lè bí àwòkọ́ṣe, àwa òun náà tó wá ń gbìyànjú láti ká máa copy wọn. So tí ọmọ Ọlọ́run bá jókòó pé ta ni mo fẹ́ fi wà jọ, Pé tí Jésù, Bíbélì sọ pé "Let this mind be in you as it was in Christ." Now, tí Jésù bá wà, tó bá jẹ́ Jésù ló fẹ́ múra, ṣó lè torí Torí wọ́n rí Kìrìsìtẹ́nì.
Lè múra bí eléyìí? Ṣé Jésù lè wọ crazy jeans?
Wọ́n rí Kìrìsìtẹ́nì, wọ́n rí wọn, àwọn ọmọ ẹ̀yìn àwọn kọ́ ló ń pariwo pé kiri pé Kìrìsìtẹ́nì ni mí o.
Rárá o.
Wọ́n rí wọn pé ní Antioch ló ní pé Kristi kéékèèké.
àkọ́kọ́ pè wọ́n ní
Ẹ dẹ̀ rí i pé bí n tí a sọ lẹ́ẹ̀kan, tẹ́ bá rí èèyàn, tó bá rí ìmúra wọ́n rí wọn, wọ́n rí gbogbo ìsọ̀rọ̀ wọn, wọ́n rí ìmúra wọn pé Kristi kéékèèké làwọn ẹni. Ṣé mo pé gbà míì wà tó ṣe pé ẹlòmíì bóyá ọkàn ń lọ nílé ìwé àbò ń lọ ládùúgbò nípa ṣé pásítọ̀ ni ọ́, torí wọ́n rí ìmúra ẹ̀. Ibẹ̀ lẹ́lòmíì tó jẹ́ ọmọ Ọlọ́run, pásítọ̀ míì
tó tiẹ̀ jẹ́ pásítọ̀ gan mi tó bá sọ pé pásítọ̀ ni wọ́n sọ pé rárá, ẹ̀ ṣe pásítọ̀.
So
àwọn pásítọ̀ ìmúra bí eléyìí.
So ẹni gbogbo ohun tó yẹ kó jẹ́ bí ìhòòhò ọmọlúwàbí, ẹni aṣọ tó bá ti ń taari wọn síta kò bọlá fún Ọlọ́run.
Olùṣọ́àgùtàn, ní ìsìn tá a ti mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn fọ́nrán rẹ̀ láti rí àwọn aṣọ tí ò bọ́lá fọlọ́run. À ń rí nílé ijó, àmọ́ pé bíbẹ̀ ẹ̀yìn ìṣẹ̀lẹ̀ Ọlọ́run. Láwọn agbo àríyá àtayé, a ti mọ̀ pé wọ́n ìṣọmọ Ọlọ́run. Kí wá ló dé tí àwọn ìwọṣọ tí ò bọ́lá fọlọ́run, indecent dressing, bó ló ṣe wá rápálá wọnú ìjọ, ló wá di wípé àwa àárín ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n tún jókòó síwájú ìta, olùṣọ́àgùtàn ó máa wàásù lórí pẹpẹ lẹ́wàá, máa wo àwọn aṣọ bóńfò bóńfò, èmi ẹ máa àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ gẹ́gẹ́ lè fẹ́ máa wò ó, èmi ń bí aṣọ rẹ̀ bá tó bá fún mọ́ra rẹ̀ dé, àwọn aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ wọn báyìí tí ó fún mọ́ra rẹ̀ dé, ẹ máa wo àwọ̀tẹ́lẹ̀ tinú, ẹ sì máa wo àwòrán àwọ̀tẹ́lẹ̀ wọn lára rẹ̀. Gbogbo wọ̀nyí, bó ló ṣe wá dénú ìjọ àti ẹ bá ṣe láàrin?
Ìkíní, yaba ní pé omi yìí ó ti gbóná jù, táwọn fi sí, táwọn ń bu díẹ̀ sí, bu díẹ̀ sí, ká tó mọ ohun tó ṣẹlẹ̀, á tutù mọ́ wa lọ́wọ́. Olórin kan kọrin kan láyé ìgbà kan ní ayé ti rápálá ó wọnú ìjọ, pé ìjọ ti wá darapọ̀ máyé. Ṣé rí, tá a bá ti bẹ̀rẹ̀ sí ní compromise, tá à ń lower standard ọ̀rọ̀ Ọlọ́run, àpé ìyẹn náà ò tí ì pọ̀ jù, ìyẹn náà ò tí ì burú jù. Each time tá a bá ti bẹ̀rẹ̀ sí ní lower standard, wọ́n ní pé tá a bá fún èṣù ní ìwọ̀n ẹsẹ̀ kan, á padà gba máìlì kan lọ́wọ́ ènìyàn. Ibi pé ẹ pé àìlè náà ò tí ì pọ̀ jù, irú irun tó gẹ̀ yìí náà, irú aṣọ tó wọ̀ yìí, tá a bá ti ń lower standard yẹn díẹ̀ díẹ̀ díẹ̀, kẹ́ tó mọ ohun tó ṣẹlẹ̀, omi wa tutù.
tí ò sí Discipline.
Tí ò bá ti sí discipline.
Sí kóra ní ìjánu pé ìwọ̀n tí wọ́n gbà.
Ìyẹn àkọ́kọ́. Ìkejì náà, níbi doctrine, tá a bá ti lọ ní àwọn doctrine pé àwọn ẹ̀kọ́ pé kéde kan pé ìyẹn náà anything goes, àbí ìyẹn náà it doesn't matter, it doesn't matter, it doesn't matter. Ara tó túbọ̀ máa ń so tó bá ti di gbà èyí tó bá wù mí mo lè wọ̀, inú ẹni nígbàgbọ́ ẹni, tí ò sí sound doctrine, kálukú á máa ṣe ní tó wù ú. Àti pé àwọn kan náà wà tó ṣe pé ibi tó ti bẹ̀rẹ̀ ni pé ẹ jẹ́ ká, let's get them on their terms, pé kò ń ṣe pé kí
Pé tá a bá wọlé tán, a máa yí ọlọ́kọ̀ yí
kò ń ṣe pé ẹ̀ tán bá wọlé tán, àti pé gan náà pé kò ń ṣe pé kí ẹni kéèyàn kan wọ crazy jeans wá, kó wá máa wo rẹ̀ bíi pé òun nìkan lòún yàtọ̀, pé at least àwa náà, ẹ jẹ́ káwa náà ká ṣe bíi tiwọn díẹ̀, pé tá bá wá dé yẹn, ká wá máa ká wá.
Nígbà bá wà yóò wá nira, àṣà ó wà ní ṣe yí padà mọ́. Torí olùṣọ́àgùtàn, wọ́n bá débi pé dọ́dọ̀ àwọn tí wọ́n náà ń kọrin ẹ̀mí, dọ́dọ̀ àwọn akọrin inú ìjọ kwaya lẹ́ẹ̀rẹ́ lómi, gbogbo igbá àyà rẹ̀ lẹ́mọ̀, yóò sì dún wájú ìjọ tí ó mú máìkì lọ, tí ó máa kọrin lẹ́wọ̀ míì jẹ́ pé kò lè bẹ̀rẹ̀, pé kọ́kọ́ rẹ̀ kò lè jábọ́lẹ̀ kó lóun
kó lóun fẹ́ mu. Ibùn Bíbélì sọ pé ẹlẹ́ṣẹ̀ la fi
títí dọ́dọ̀ àwọn ọ̀ràn ìyàwó ìránṣẹ́ Ọlọ́run gbogbo la
wá. Ìmúra mi wà tó ṣe pé irú ọ̀rọ̀ pé bóyá kọ́kọ́rọ́ bọ́ọ̀lẹ̀ pé èèyàn fẹ́ mu, ṣẹlẹ̀ lómi tó bá fẹ́ wọ ẹ̀yìn àbó fẹ́ ṣe, inú ìnira láti ṣe pé ọ̀pọ̀lọpọ̀ yẹ lọ́pọ̀lọpọ̀ àwọn kìnìyàn bíi pé èèyàn kàn ń fàyè ní ara ẹ̀ lára ń gbà míì ni. So ibi tí ẹlòmíì máa ń wò pé ẹ jẹ́ ká fi gẹ́ẹ̀tì wọn, ẹ jẹ́ ká fi kó wọn wá, ẹ pé ká, ṣùgbọ́n tá a bá wá kó wọn wá òun, òótọ́ ni pẹ́lẹ́ṣẹ̀ lè wá bó ṣe wà. Orin kan sọ pé "Just as I am" ló ṣe wá. Now, ẹlẹ́ṣẹ̀ lè wá bó ṣe wá, ṣùgbọ́n tá a bá wá wá.
A gbọ́dọ̀ yí ẹlẹ́ṣẹ̀ padà ní.
Torí
ẹ ẹlẹ́ṣẹ̀ bá dé, a gbọ́dọ̀ jí ara ń tẹ́lẹ́ṣẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé n tóun fi jẹ́ ẹlẹ́ṣẹ̀
tóun fi jẹ́ ẹlẹ́ṣẹ̀ ní kò wọ́n ń ṣe pé bóyá gbogbo wa pé bákan náà ni gbogbo wa rí bí ìrẹsì, pé àtijọ́ o àtayé kò sí yàtọ̀. Ẹlòmíì tó bóyá ó ń bọ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ yìí sì tó ṣe wò pé ìgbà tó dénú ṣọ́ọ̀ṣì gan, tó rí pé èyí tóun bá gan, tóun gan sì tún better.
Torí àkókò, olùṣọ́àgùtàn, láàrin ìṣẹ́jú kan ti gbà lé agbára àkókò tán ní fún sáà yìí ó ti kọjá. Ẹ jẹ́ n béèrè, kí wàá lẹ rò pé ó lè jọ́nà àbáyọ, àti pé ǹjẹ́ àwọn, torí mo sọ lẹ́ẹ̀kan, mo náwọn kan rò pé bóyá torí pé ní Nàìjíríà pàápàá, ìjà bẹ̀rẹ̀ láti bẹ̀, ó dàbẹ́ ni pé àwọn nǹkan tí ò ní láárí làwọn èèyàn máa ń celebrate.
Kan sọ pé ẹ wo orú show wọn kan tán máa ń ṣe lórí tẹlifíṣàn tán ń jára sí òtán ń ṣe gbogbo ẹ̀. Tẹ́nìkan bá wá ti wá gbà tán lóhùn ló ṣe first mẹ́, ìjọba kan lè sọ pé òun gbé mọ́tò fún òun fún lé. A rí pé táwọn èèyàn ń celebrate, táwọn èèyàn ń fún ní reward, táwọn sọ pé à ń fún lérè, ó jẹ́ àwọn nǹkan tí ò ní láárí, tí ò bọ́lá fọ́lọ́run. Ǹjẹ́ a ti ẹ̀ rí reward fún pé èèyàn bọ́lá fọ́lọ́run, pé èèyàn wọṣọ ìwú tó bọ́lá fọ́lọ́run?
Nígbà tí
Ǹjẹ́ èrè ń bẹ fáwọn tó bá tán múra ọmọlúwàbí, tán múra tó bu ọlá fọ́lọ́run, tán ṣe nǹkan wọn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì?
Ẹ ṣe olóòtú, ẹ ti sọ pé tá a bá bu ọlá fún Ọlọ́run, ẹni tá a bá bu ọlá fún, òun náà ló ń reward èèyàn. Ẹni tó rí i pé bóyá olóṣèlú kan àbí èèyàn kan bá àṣàlẹ̀ kan pé alágbájá yìí bu ọlá fún òun, òun ló ṣe reward ẹ̀ tó fún ní mọ́tò. Ìgbà tí Mósè wà, tí Joseph wà nílé àjèjì, tí ìyàwó Pọ́tífà ló yẹn tó sọ ni pé òun ò lè ṣiṣẹ́ ibi sí Ọlọ́run. Ọlọ́run tó Ọlọ́run tó Ọlọ́run tó bu ọlá fún òun, Ọlọ́run ló padà wá gbé dé ààfin.
bu kí ó ṣe èyí, búburú yìí.
So tá a bá bu ọlá fún Ọlọ́run, Ọlọ́run náà là padà wá. Ó lẹ́ni tó bá họ́nà, ẹni tó bá bu ọlá fún òun lòun á bu ọlá fún. Ìyẹn àkọ́kọ́. Ìkejì ni pé tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀nà àbáyọ, a nídìí àti ká revisit doctrine wa àti àwọn bait, àwọn bí àwọn tá a fi ń pa ẹja. Pé a ní ṣọ́ọ̀ṣì wa o, kò sí ní tó lè wọ̀ lọ́dọ̀ wa o, kò sí ní tó lè ṣe. A gbúdọ̀ visit ẹ̀ka dẹ̀ wò pé n tá à ń kójọ yìí, ṣé n tí Ọlọ́run máa approve ni. So ìmúra, first and foremost, ó gbúdọ̀ bu ọlá fún Ọlọ́run, and ó ṣeé ṣe kọ́mọ Ọlọ́run kó débì kankan mọ̀ pé ọmọ Ọlọ́run nìyí, kó múra dáadáa. Ó ṣeé ṣe, ó ṣeé ṣe ká mọ̀ pé nítòótọ́ ọmọ Ọlọ́run ni.
Ká mọ̀ pé ọmọ Ọlọ́run tòótọ́ Ẹ ṣeun púpọ̀, Olùṣọ́-àgùntàn Samuel Adégbóyèga lẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú móhùnmáwòrán látẹ̀kọ́ tá sì ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lápè ní ìmúra tí kò bu ọlá fún Ọlọ́run, indecent dressing, tí ó wọ́pọ̀, tó ti wá rápálá, tó ti wọnú ìjọ, tó jí wípé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ìránṣẹ́ gan lórí pẹpẹ gan, àwa ń rí lára wọn tó ń pè wọ́n náà, wọ́n ń kọrin ẹ̀mí, ó ti dọ́dọ̀ àwọn ìyàwó ìránṣẹ́ Ọlọ́run gan.
Bí nǹkan dẹ̀ wo ayé ò túmọ̀ sí pé ó wu Ọlọ́run.
Ó wu Ọlọ́run. Torí náà là ń pè ra wa sákìyèsí, à ń pè ra sájọ tó nírònú pé ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Kìrìsìtẹ́nì ni wá, ẹ jẹ́ mọ̀ pé ọmọ Ọlọ́run ni wá. Tó ń ṣe lálàyé látàkẹ́ ni pé èèyàn máa ń ní brand ní brand ọmọ Ọlọ́run sì yàtọ̀ sí brand ọmọ ayé, pé gbogbo ayé bá sọ pé àwọn máa ṣe báwọn fẹ́ dàbáyé ṣe dà, ẹ̀yin Kìrìsìtẹ́nì ẹ gbọ́dọ̀ dàbáyé ṣe dà. Ẹ múra, ìmúra yín, ẹ jẹ́ ó bu ọlá fún Ọlọ́run. Ìwọṣọ yín, ẹ jẹ́ ó bu ọlá fún Ọlọ́run. Mo láti rí tọ́yẹ ọmọbìnrin ní tí olórin Moses Bliss ní tó lọ rí fẹ́ ayé ti àwọn ẹlẹgbẹ́ rẹ̀, wọ́n wò pé irú ìmúra wo lélẹ̀ èyí, sì múra bí àwọn ẹ̀sùn eléyìí sì dàbí tàwọn tàtijọ́, kò fi kíní wọn tó máa ń lẹ̀ mójú. Ẹlòmíì títí bí pé ó lẹ̀ nǹkan kan mójú lẹ́run, ó fọ́ra rẹ̀ lójú dànù.
Ẹ́sítérì inú Bíbélì, bí ọmọ Ọlọ́run ló ṣe múra, ó sì di ayaba.
Ó sì di ayaba. Torí náà mo gbàdúrà pé orí ọ̀fẹ́ Kristi yóò tó fún wa, àní dídàkudà. Ẹ bá dágbére fáwọn ọmọ Ọlọ́run, mo yọ̀ǹda yìí.
Ẹ ṣe gbogbo ẹ̀yin ènìyàn nílé, orí ọ̀fẹ́ tí a fi wu Ọlọ́run, Ọlọ́run á fi fún wa.
Àmín.
Bíbélì pé bí ọ̀nà ènìyàn bá wu Ọlọ́run, Ọlọ́run lè mú kí ọ̀tá ẹ̀ kó gbé nìrẹ́pọ̀ pẹ̀lú ẹ̀. Orí ọ̀fẹ́ tí ayé ènìyàn fi ń wu Ọlọ́run, tí ènìyàn fi ń gbé ayé ìṣẹ́gun, Ọlọ́run á fún wa.
Àmín.
Ògo ni forúkọ Ọlọ́run.
Hallelujah. Ẹ ṣeun púpọ̀. Bẹ́ẹ̀ bá ló ń kóhun láti ibi wá lórí tí ààbò yẹn gbọ́ lónìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú móhùnmáwòrán náà ní kí ẹ pè lọ́gán tẹ́ bá pè náà là á sì dá yín lóhùn. Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, ṣe ṣe ká tún tẹ̀síwájú lórí àkòrí ọ̀hún lọ́sẹ̀ tó ń bọ̀, torí àkókò ti kó àpapàmọ́ra. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, nígbà bá fi padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ má yí kúrò ńbẹ̀, mò ń padà bọ̀.